Ṣé èyí tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mò ń búyàn?
Ìtàn sọ tẹ́.
Ń wà á là á mọ́lẹ̀ gan, ẹni tí mò ń bú rè.
Bàbá wa ní àwọn làmọ́lẹ̀ nínú àwẹ̀ yìí.
Ṣé wọ́n ti gbà yí pé mò ń búyàn ni? Òun náà dẹ̀yàn síta ní pé kí wọ́n máa fèsì. Màá wá gbé kalẹ̀ yí pé ok, mi ò treat wáàsí tí mo fẹ́ ṣe, ìwọ gan mo fẹ́ dojúkọ. Ìmánì.
Ìmánì.
Aha. Ìmánì tí ò pé.
Ìmánì tí ò pé.
Òun ló jẹ́ kí bọ́rọ̀ bá ta báyìí, kó máa gbé pé èmi náà ń bá wí. Ah, ó ń bú mi ni. Kí ni ìwọ hùwà tí ò dá sí?
Kí ni ìwọ hùwà tí ò dáa sí? Ìmánì tí ò pé.
Tí Wáàsí fi wá jọ pé ìwọ ni.
Tí wáàsí fi wá jọ pé ìwọ ni.
Ọ̀gbọ́. Bó ṣe jọ yẹn, èmi náà wà bá gbé síbẹ̀.
Bó ti wá jọ yẹn tó rò pé wọ ni, àwa bẹ gbé síbẹ̀.
Ó ní ẹ̀ntọ́lọ́run dà ní là á fọwọ́ mú ká fi máa nìṣáyé. Fọwọ́ mú tí ẹ̀ ń fọwọ́ mú tèmi, ntólúwa bá fún ni là á fọwọ́ mú ká fi máa nìṣáyé.
Fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa ní sáyé. Ntọ́lọ́hún fún mi là ń fọwọ́ mú, fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa ní sáyé.
Aha. So, mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ah, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ẹ bá ń béèrè, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Mi ò rẹni tó dáhùn.
Allah.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ gan-an? Mo sọ débi pé tí n bá ṣẹ̀yàn, táwọn èèyàn pé ẹ pé àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n àgbàlagbà tí wọ́n bá sọ wípé tó bá rojọ́, mo rẹ́dì láti bẹ̀ tí n bá jẹ̀bi. Àmọ́ mi ò bẹ̀bẹ̀, mi ò mẹ̀ṣẹ̀, báwo mo ṣe fẹ́ bẹ̀bẹ̀? Ok, ẹ láti ọdún yìí, a bá wo ọdún Sheikh Adam ti kú, ó di ọdún mélòó? 33 years. 33 years yẹn, tí mo bá ṣẹ̀ ẹ́ níbẹ̀, ẹni tí mo bá ṣẹ̀ níbẹ̀ kó sọ síwájú yẹn ni o, àbí lẹ́yìn ìgbà tí bàbá kú. Àti nǹkan tí mo fi ṣẹ̀ ẹ́, àtọmọdé wọn àtàgbà wọn. Challenge nìyẹn tí mi ò rí ẹni tó fún mi lésì dìsìn. Láti 33 years àbí kọ́bílà 33 years títí di ìsìn, tí mi ò bá rẹ́ni tí mo ṣẹ̀, Tí ó sì bọ́ta yí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí rèé, nǹkan méjì ni. Àìdá kó máa bínú bàbá tó bí mi, àbí kó máa bínú kádàrá.
Allahu Akbar.
La ilaha illallah.
Ó di mélòó? Ọlọ́run bá ṣe mi báyìí lọ́dọ̀ bàbá tó bí mi,
Allahu Akbar. Alhamdulillah.
ó ṣèwọ náà lọ́dọ̀ bàbá tó bí ẹ, bó ṣe ṣe ẹ́. Kí ni tèmi ti wá jẹ́
Allahu Akbar.
tí tèmi fi wá dọ̀ràn? Wọ́n á ní ó dà, tí ò bá fèsì, tí ò bá ṣèṣì, tí àtáàkì yìí pọ̀ títí tó fi ta fi wọ ọdún yìí, ó yẹ kí n fèsì ẹ̀. Ọ gbọ́.
Hayyakumullah.
Wọ́n á di kútílà, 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 kútílà. Kí lẹ́ ń pè kútílà? Kí lẹ́ ń pè?
Group by group.
Ẹ di group. Group kọ̀ọ̀kan yẹn ni mo fẹ́ treat. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ nù tẹ̀fsíìrì yìí ta fẹ́ ta darí kúrò ńbẹ̀. Àmọ́ tí àwọn bá fẹ́ ka òǹkà nínú kéwù yìí, òǹkà.
Téèyàn bá fẹ́ ka òǹkà nínú kéwù yìí,
kódà nínú ìwé,
nínú ìwé téèyàn bá fẹ́ ka òǹkà,
Arabic figure,
Arabic figure,
òun ni 1 2 3 tá ń kọ́ lẹ̀.
Òun ni 1 2 3 tá ń kọ kalẹ̀ yẹn.
Àbá Arabic figure gọ́, Arabic figure ni. Ọ̀tọ̀ ni Roman figure.
Ọ̀tọ̀ ni Roman figure.
Ọ̀tọ̀ ni Arabic figure.
Ọ̀tọ̀ ni Arabic figure.
1 ọ̀kan èjì 1 tá ń kọ yìí.
1 tá ń kọ yìí nínú ìwé English, Arabic ló ní.
Arabic. Arabic ló ní. Ń bí òǹkà lọ́dọ̀ àwọn oní òǹkà, tó bá fi fígọ̀ tó òǹkà kalẹ̀, ibi kékeré náà ti mú òǹkà.
Níbi òǹkà, ibi kékeré ni wọ́n ti mú òǹkà.
Khuz harfan wa uda alifan. Òǹkà kan ni. Àwọn onísàbìmọ̀ bí wọ́n ti lò. Khuz harfan wa ud alifan. Mú àràfí kan. Ó wá bẹ̀rẹ̀ láti 1000. 123 dápèjúwe. Tó bá fẹ́ fi ka ó alifan, yóò di 1203.
So wọ́n wá ní tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ àbí o fẹ́ bẹ̀rẹ̀ sí fà, tírì ló ti bẹ̀rẹ̀. 200 ni ó tẹ̀lé, 1000 ni ó tẹ̀lé. Oh.
Akramakumullah.
Wọ́n yẹ bẹ̀rẹ̀ ní 1200 kọ́ wá kà bẹ́ẹ̀, wọ́n kà wá látẹ̀yìn ni. Òyìn ni ó mú mi gbé ọ̀rọ̀ wọn látẹ̀yìn.
Tí ó jẹ́ ká gbọ́rọ̀ wọn látẹ̀yìn nìyẹn. Tó o bá fẹ́ ka nǹkan kan, yìí tó kéré jù ló ti bẹ̀rẹ̀. Lápèjúwe, o fẹ́ ka 313, ibi tó ti bẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́ ka 3, lẹ́yìn 3 wá ka 13, kó tó wá ka 300.
Àhán, ọ gẹ́ẹ̀tì ẹ̀.
Akramakumullah.
Àtẹ̀yìn ni.
Àtẹ̀yìn ló ti bẹ̀rẹ̀.
Níbi tó ti kéré.
Ibi tó ti kéré.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti kéré.
Ibi tó ti kéré ni bàbá ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn láti tírìtì báyìí.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Mo wà ní, mo ti jáde Tálítà Tòjí.
Bàbá ti jáde Tálítà Tàòjí.
Mo ti lọ Kánò.
Bàbá ti lọ Kánò.
Kí n tó padà sí Markaz.
Kí bàbá tó wá padà sí Markaz.
Mi ò sì fẹ́ padà sí Markaz, mi ò tiẹ̀ ronú Markaz.
Bàbá ò sì ronú báwọn fẹ́ padà sí Markaz rárá.
Bàbá ló dá mi dúró.
Bàbá wa Sheikh Adam ló dá bàbá tèmi dúró.
Mo ti wá dúró, mo ti bẹ̀rẹ̀, mo ti ń kọ́ wọn.
Bàbá ti dúró, wọ́n ti ń kọ́ wọn nínú Markaz bí.
Kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ Sanawula ìdádì.
Kí wọ́n tó ṣẹ̀ wá wọ Sanawula ìdádí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ èmi pẹ̀lú ta là ń jà?
Bàbá pẹ̀lú ta ni wọ́n ń jà láti bó síbo, ta ni títa ni?
Bọ́ọ̀ta, àwọn tó ń sọ̀rọ̀ yẹn kó bọ́ọ̀ta.
Ó bá lọ́rọ̀ sọ bọ́ta.
Kí wá láyé. Kí irú ẹ̀ máa sọ pé Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Kírú ẹ̀ máa wá sọ wípé bàbá Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Ní sùúrù, kí ló tí gbọ́? Ǹjẹ́ kí lẹ́ṣẹ̀?
Ǹjẹ́ kí lẹ̀ ṣe bàbá Sheikh Adam?
Bá dárúkọ gbogbo àwọn àfá sínú tírà, wọn dárúkọ bàbá ẹ̀.
Bàbá dárúkọ gbogbo àwọn àfáà sínú tírà, àwọn dárúkọ bàbá tiẹ̀.
Ta ni bàbá ẹ̀ yẹn?
Ta ni bàbá yẹn?
Pìtànpìtàn láyé.
Pìtànpìtàn láyé.
Bákan méjì ni wọ́n.
Bákan méjì ni gbogbo àwọn tó bá ń pàtàn láyé.
Tó bá pìtàn bí ó ṣe yẹ,
Bó o bá pìtàn bí ò ṣe yẹ,
òpùrọ́ òpìtàn ni ẹ́.
Òpùrọ́ òpìtàn ni ẹ́.
Tó bá pìtàn bó ṣe yẹ,
Tó o bá pìtàn bó ṣe yẹ,
òpìtàn nù ni.
Ó pìtàn gan nìyẹn.
Ìwọ tó bá fẹ́ máa ariwo, tó bá fẹ́ máa sọ, ẹni tó ń sọ ariwo yẹn àti kìíní kó bọ́ ọ̀tà. Mọ̀ á rí wọ́n dárúkọ bàbá rẹ̀, táà ní bàbá ẹ̀?
Bàbá ò dárúkọ bàbá rẹ̀, gbogbo orúkọ àwọn afáà ni wọ́n dá, wọn dárúkọ bàbá rẹ̀, táwa ni bàbá rẹ̀?
Ájì Fárúkù kìí ṣe Oníkíjìpá.
Ájì Fárúkù kì í ṣe Oníkíjìpá.
Ó gbọ́, ilé Oníkíjìpá.
Ilé Oníkíjìpá.
Nílọrin, tó bá mọ bí wọ́n ṣe ń kọ́lé, tó bá mọ bí wọ́n ṣe ń gbé tínú ilé, àwọn tó wà lágbo ilé káàkáàkáàká nínú agboolé yẹn, àwọn ni original. Bó ṣe rí lọrin ni ọ. Ìwọ tí káà rẹ tó bá wà lẹ́nu ló kò sínú ilé, wọ́n yá ní wọ́n fún nílé gbé ni.
Ìwọ tí káà rẹ̀ bá wà lẹ́nu lo kò sí nínú ilé, wọ́n fún légbé ni.
A máa ń dárúkọ àfáà Àlàbí ó ń kíjìpá, àwọn tó nílé nìyẹn.
Wọ́n máa ń dárúkọ àfáà Àlàdó Oníkíjìpá, àwọn tó nílé nìyẹn.
Àfáà ni.
Àfáà ni.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwu Sheikh Tajul Adabi.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwú Ṣéwùl Àdábì, Tajul Adabi.
Òun ni.
Òun ni.
Ka bàbá mẹ́ta.
Ka bàbá mẹ́ta.
Nínú bàbá yín.
Nínú bàbá yín.
Tó bí Fárúkù.
Tó bí Fárúkù.
Níbo náà ti wá?
Níbo ni wọ́n ti wá?
Níbo náà ti wá?
Níbo náà ti wá? Ka bàbá mẹ́ta.
Fẹ́ máa sora yín mọ́ ìdílé kọ̀ọ̀kan kó lè ní tí rọ́bà ti pọ̀, wọ́n fẹ́ kó believe.
Tí ọ̀rọ̀ bá ti pọ̀, wọ́n á fẹ́ kí wọ́n náà nígbàgbọ́ sí i.
Inú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárè ẹ̀ hàn.
Nínú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárì ẹ̀ hàn.
Fi hàn yàn.
Fi hàn yàn.
Ọ̀gbọ́ nílọrin o, ohun èyí sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Nílọrin wọn kì í sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Wọ́n pẹ́ ókè, ojú sàárè ẹ̀rí, ojú sàárè ẹ̀rí, ojú sàárè bàbá bàbá rẹ̀ kàábẹ̀. Mahalan bani amina, mahalan mawalina, la tambushu bainana ma kana madfuna.
مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبسوا بيننا ما كان مدفونا، لا تنبسوا بيننا ما كان مدفونا.
Túngbà.
مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبشوا بيننا ما كان مدفونا، لا تنبشوا
بيننا ما كان مدفونا.
Bani Amina, ìwọ ọmọ táàkà sí pé ẹjẹ́ ọmọ kékeré ni.
مهلا.
Mahalan, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ.
مهلا موالينا.
Àwọn ọmọ ọ̀dọ́ wa, ẹ̀pọ̀ ọmọ ọ̀dọ́ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ ọ̀dọ̀ ni tó ipá ọmọ ọ̀dọ̀ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
لا تنبشوا بيننا ما
كان مدفونا، لا تنبشوا بيننا ما كان مدفونا.
Má jẹ́ awú nǹkan òkú tó ti kú.
Má jẹ́ awú òkú tó ti kú.
Tá a ti sin.
Tá a ti sin.
Má jẹ́ awú lẹ̀.
Má jẹ́ awúlẹ̀. Bàbá ní ká bẹ́gi abẹ́ èèyàn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ.
مهلا بني
أمنا، مهلا موالينا، لا تنبشوا بيننا ما كان مدفونا.
Èèyàn ò torí pa
Èèyàn tó orí pa
ló ń fọwọ́ bò báyìí.
Ló ń fọwọ́ bò ó.
Ipò òun pa lórí.
Wípé òun pa lórí.
Ó sì torí pa nù.
O tí tó pa nìyẹn, èèyàn tó eyín ká pàápàá ní fọwọ́ bò ó.
Kìí ṣe ẹgbẹ́ o, kìí ṣe pé èmi pẹ̀lú ẹgbẹ́ rárá.
Kìí ṣọ̀rọ̀ ẹgbẹ́ là ń wí yìí ó jìnnà síra wọn.
O kàwé.
Ó kàwé.
Ẹni sùúrù, kò kàwé.
Ó kàwé.
Tó fi wọlé kíw.
Tí ó fi wọlé kéwú.
Ẹ bá ń wo iye ọdún ẹ̀.
Ẹ wo iye ọdún yẹn.
Mo wà ní primary school, mi ìrò pọ́n tí bí ẹ.
Gbà tí bàbá wa wà ní primary school, wọn àti ìbí ẹ.
Correct, mo ń sọ fún yín o.
Òdodo ọ̀rọ̀ ni bàbá sọ.
Bàbá wa
Ẹ jẹ́ á farabalẹ̀.
Bàbá wa ń lọ Ìlọrin, bàbá ń lọ sí Ìlọrin.
Bàbá wa Sheikh Adam lọ sí Ìlọrin.
Wọ́n wá mú mi dání.
Wọ́n mú bàbá wa tèní dání.
Ìyá àgbà wà ń lọrin.
Ìyá àgbà wà ní Ìlọrin.
Láti 1966.
1966.
Láti 1966.
Láti 1966.
Nìyá àgbà ti wà ń lọrin.
Níyá àgbà ti wà ní Ìlọrin.
Wọ́n wá mú mi dání, mò ń lọ lu ọlídé.
Wọ́n mú bàbá wa tèní dání, wọ́n lọ lu ọlùdé.
Lọ́dọ̀ ìyá àgbà.
Lọ́dọ̀ ìyá àgbà.
Wọ́n wá fi mí lẹ̀ sọ́hùn.
Wọ́n fi bàbá wa tèní lẹ̀ sọ́hun sọ́dọ̀ ìyá àgbà nílọrin.
Torí mo lọ lọlúdé ni.
Nítorí pé bàbá wa tèní lọ lọ́lùdé.
Àwọn wálé.
Bàbá wa wálé.
Ìgbà tásìkò mo fẹ́ àsìkò wíwọlé wá tó.
Àti ìgbà tásìkò wíwọlé wá tó.
Ó yẹ kí n padà síkò.
Ó yẹ kí bàbá wa padà sékòó.
Àsìkò tó iléèwé tó ọlúdé tó.
Àsìkò àti wọlé iléèwé ọdẹ ó tó.
Ń kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Bàbá wọn kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Láti sàlẹ̀ ọjà.
Láti sàlẹ̀ ọjà.
Náà máa ń wọ ọkọ̀ yẹn.
Náà máa ń wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Pákó ni o.
Pákó ni.
Wọ́n ó tò yín sínú ẹ̀ báyìí. Téyàn ó jókòó.
Ìyẹn ó jókòó.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Wọ́n ó tò ẹrù sí lórí.
Wọ́n á to ẹrù sí lórí.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀ kúrò.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀.
Torí ẹ̀wọ̀n ṣe ń pè é pé tá ń lẹ́sẹ̀.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀ yẹ gbẹ́sẹ̀ kú ò, torí ẹ̀ náà ṣe ń pè ń tá ń lẹ́sẹ̀.
Òru sì ni.
Òru dẹ̀ ní.
Tí wọ́n bá wọ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Tí ẹ̀ bá wọ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Òru ni ó fi rìn títí títí yóò gúnlẹ̀ sí kò lẹ́ àṣùbà.
Òru ni ó fi rìn, yóò wá gúnlẹ̀ sékòó lásùbà.
Lébùté èrò.
Lébùté èrò.
Wọ́n wá mú mi tẹ̀lé Ájì Fárúkù yìí.
Wọ́n wá mú bàbá wa tòní tẹ̀lé Ájì Fárúkù yìí.
Pé àwọn ìyá àgbà ní bá wa mú dé Èkó.
Bá wa mú dÉkòó.
Aṣọ òfì.
Aṣọ òfì.
Ó fẹ́ gbọ́rọ̀ ni. Òun ni ó ń kó wá.
Aṣọ òfì ni Aṣọ òfì ni ó kó wá láti Ìlọrin.
láti Ìlọrin. Tó máa ń lọ, tó máa ń tà ní Èbúté Èrò.
Tí wọ́n ń tà ní Èbúté Èrò.
Mo wà ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó fi ń ta àwọn aṣọ yẹn títí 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 tó fi tà á tán, kó tó wá mú mi dé pé ó yá, sùúrù lérè rìn àti kókó Yaba àti kó kúrò lákíán mi.
Hayyakumullah.
Ó ju 1966 lọ. So ni mo fi wọ ọkọ̀ tẹ̀lé bàbá yẹn wọ ọkọ̀. Ẹ́ nìtọ́ ọkọ̀ fi pawápọ̀. Now, níbo ni wọ́n wà?
Níbo ló wà ń gbà náà?
Wọ́n ibi.
Wọ́n ti bí ẹ.
Bí n ṣe wọkọ̀, bí n ṣe dẹ́kọ̀ọ́ nìyẹn, ó mú mi délé. Kìí ṣe pé mo kéré o. Ẹ́ ah, primary ni mo wà nígbà náà, kìí sì ṣe primary 1, 2. Torí ńgbà náà standard ni wọ́n ń lò lẹ́kọ̀ọ́ mẹ́ láti colony, Lagos colony. Láti Mushin dágége yìí, Western Region ni. Sùúrùlérè tí mo wí yìí, colony ni. Ọwá Tó bá yóò máa gùn, but a fa làásì bí ò tán lé ní a parí ẹ̀ lọ́la.
Bani Amina.
Allah.
Because tútú ààyè yìí, fífẹ́ tú ààyè yìí,
Fífẹ́ tú àyè yìí,
mi ò ní gbà o.
Bàbá ò ní gbà á, a ò ní gbà á rárá.
Wọn ò ní gbà bẹ́ẹ̀.
So mo wá àwọn ó da kí là ń pè bí yẹn ṣe rí nìyẹn, màá tún rántí lórí ẹ̀. Mo wà bẹ́ẹ̀. Níbo ni bàbá fẹ́ kọ orúkọ ẹ̀ sí? Orúkọ bàbá, orúkọ Hájì Fárúkù nínú àwọn àfà.
Níbo ni bàbá fẹ́ kọrúkọ ẹ̀ sí nínú àwọn àfáà? Ńgbà tán kọrúkọ àwọn àfáà, ń bọ́ná fẹ́ kọrúkọ ẹ̀ sí?
Ṣó lọ́mọ kéwú ni?
Ṣé nínú ọmọ kí ó la fẹ́ kọ́ sí ni?
Ṣó ní?
Ṣó ní ọmọ kéwú ni?
Ṣó ṣe tíra ni?
Ṣó ṣe tíra ni?
Mahalan bani Akramakumullah.
Ní sùúrù.
Anakumullah. Anakumullah.
Èyí tó bá kan èyí tó kà ń sọ fún ẹ pé nìṣó.
Akramakumullah.
Àwa ni ok. Ṣé ìró ìtàn ẹni tó ń taṣọ òfì ni bàbá ń pa ni?
Ṣé ìtàn ẹni tí ó ń taṣọ òfin ní bàbá ń pa ni? Nígbà wọn bẹ̀rẹ̀ sí kọrúkọ àwọn àfáà tán dálé kéwúlẹ̀, tán ṣe tíra, tán ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan, tán kọrúkọ wọn bẹ̀. Nígbà tó ti mú ọ pé kì í ṣe tàn ẹni tí ń paṣọ òfin ni wọ́n ń pa, wọn lè kọrúkọ ẹ̀ síbẹ̀.
Àáfà Oníkíjìpá, Àlàbí Oníkíjìpá yìí.
Àlàbí Oníkíjìpá yìí.
Àáfàá ni.
Àfáà ni.
Àáfàá Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá wa Arówórẹ̀kì.
Ó kọ́ bàbá wa Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá Arówórẹ̀kí, ó kọ́ níwò, ó kọ́ wọn ní kéwú.
Ará Àwó ni.
Ará Àwó ni bàbá Arówórẹ̀kí. Bàbá Àlàbí wa kọ́ wọn ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé, ló kọ́ ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí
Bàbá Àlàbí Oníkíjìpá yìí
ló kọ́ Hájì Yunus
ló kọ́ Hájì Yunus
tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Zoglol.
Tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Soglol ní Kírun.
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
àwọn náà sọ pé mi ò ní lè kọ́ yín kéwú mọ́ o, torí bára àwọn ṣe rí.
Àwọn náà sọ fáwọn tó ń kọ́ kéwú gbà náà pé mi ò ní lè kọ́ yín kéwú mọ́, bára mi ti ṣe rí yìí.
Ó ṣeé ṣe kó jẹ́ Ájàlí.
Ó ṣeé ṣe kó jẹ́ Àjàlí.
Àmọ́ ibi tẹ́ ti kéwú,
Àmọ́ bí tẹ́ ti kéwú, Wọ́n ń sọ fún yín.
ń sọ fún yín. Mi ò mọ̀ bẹ́ o, mi ò tí mẹ́ni náà o, àmọ́ tó bá dé, ẹ mọ̀.
Mi ò yìí mọ̀ bẹ̀mí tí mẹni náà, àmọ́ tó bá dé ẹ mọ̀ ọ́n.
Bàbá yẹn fi kú 1952.
Ni bàbá náà fi kú ní 1952.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Wọ́n wá wò pé ah, ó dàbí ẹni pé ẹni tí àáfàá wọn ń wí rè.
Wọ́n fi wá wò pé ó dàbí ẹni pé tí àfá àwọn ń wí rèé.
Ní Sheikh Yunus
Ní Sheikh Yunus
wọ́n bá fi kọjá sí, wọ́n gbọ́rò Markazi tí bàbá ń káàkiri, wọ́n bá fi ó dàbẹ́ pé bí tí wọ́n sọ ipá ti kéwì, wọ́n bá fi wá ni wọ́n fi wà nù first set.
Ni wọ́n fi wà nínú first set.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Àmọ́ wọn àwọn ò tí kíwú kankan. Àwọn méjì ni.
Àwọn méjì ni.
Àbúrò Sheikh Raji Suleiman,
Àbúrò Sheikh Raji Suleiman, tó ń jẹ́ Rabiu
ó ń jẹ́ Rabiu Suleiman.
Suleiman.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Ni wọ́n jẹ́ classmate.
Ni wọ́n jẹ́ classmate.
19 ni wọ́n.
19 ni wọ́n.
Gbogbo class, gbogbo méjì yẹn.
Gbogbo méjì yẹn.
Sanawula Ìdádì
Sanaula Ìdádí
ní student tí wọ́n kọ́kọ́ gbà.
Ní student tí bàbá kọ́kọ́ gbà.
Wọ́n jẹ́ 19.
Wọ́n jẹ́ 19.
So àwọn yẹn, bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Markaz nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Markaz nìyẹn.
Bàbá Aró rẹ̀ kì í.
Bàbá wa Arówó rẹ̀ kí yìí.
Àwọn ti kọjá sí Ìwó.
Àwọn ti kọjá sí Ìwó.
Làwọn náà bá gbọ́ pé ibì kan wà tó tún jẹ́ Markaz. Àwọn sì kọjá sí Ìwó, wọ́n dúró ń Ìbàdàn lọ́dọ̀ Sheikh Abdulsalam tí wọ́n dá máàdì kalẹ̀. Murtada Abdulsalam But wọ́n tí ní o blackboard kan ṣe ní nìzọ́mí tí àwọn ájíwò, àwọn bàbá wa ìwò aró rẹ̀ kí tí wọ́n fi ń lọ àkúnlẹ̀ké ni.
Àkúnlẹ̀ké ni wọn tí ní blackboard ńgbà náà, ńgbà tán débẹ̀.
Kò tiẹ̀ sí nìzọ́mù.
Kò sí ní zọ́ọ̀mì kankan. À ń pa kíláàsì kan, à ń bọ́ sí kíláàsì kan, kò sí ń bẹ̀, àkúnlẹ̀ké ni.
Làwọn náà fi wá padà gbọ́rò Sheikh Adam.
Làwọn náà wá gbọ́rọ̀ bàbá Sheikh Adam.
Èrò Sheikh Adam tí wọ́n gbọ́ yìí, ìmá sọ bàlágà, máa sọ̀rọ̀ mẹ́ntìkì, máa sọ̀rọ̀ kéwé ilé, ó tún yàtọ̀. Làwọn náà bá fi wáyé pé mo fẹ́ kíw.
Àwọn náà bá fi wá pé àwọn fẹ́ kéwú.
Ní Sheikh Adam fi wípé àáfàá ni ẹ́ nílùú yín, ó tún lè dọmọ kéwú mi mọ́, jẹ́ amúra wa lọ́rẹ̀.
Òun náà wá pọ̀ ń fẹ́ kéwú ni bàbá ní rárá, àfáà ní ẹ́ nílùú yín, òtún wá lè dọmọ kéwú, jẹ́ amúra wa lọ́rẹ̀ẹ́.
Ẹni tó bá fẹ́ mọ̀, ó lè máa béèrè.
Ntọ́ bá fẹ́ mọ̀, o lè máa béèrè. Allahu Akbar.
Rahimahumullah.
Allahu Akbar.
Bí wọ́n ṣe kọ́ wọn ní. 1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ Àfá Siddiq.
Ẹ̀gbọ́n rẹ̀ Àfá Siddiq.
Rahimahullah.
1952 yìí ni wọ́n bí àwọn.
Wọ́n tún wá bí obìnrin, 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 obìnrin. Àwọn yẹn wọ́n pọ̀ wọlé Àfá Siddiq, wọ́n pọ̀ kan tó bí Usman.
Àwọn wá bí àwọn obìnrin obìnrin kí wọ́n tó wá bí Usman.
Usman yẹn ó jù ẹ lọ.
Usman tá a wí yìí ó jù ẹ lọ.
Kò sẹ́nìkan nú gbogbo àwọn ọmọ bàbá yìí
Kò sẹ́nìkan nínú gbogbo àwọn ọmọ bàbá yìí
tó lọ léèwé.
Tó lọ sí iléèwé.
Ni wọ́n fi mú Àfá Sídíkù wá sí Darul Ulum.
Wọ́n fi mú Àfá Sídíkù wá sí Darul Ulum.
Darul Ulum yẹn, àwọn tó jẹ́ first set, àwọn ni wọ́n wà Darul Ulum, wọ́n fi ìjọ ṣe kíní Darul Ulum ní bọ̀dá rẹ̀ yìí ló gbàdé Markaz.
Darul Ulum ní bọ̀dá wọn yìí ló gbàdé Markaz.
Àfá Ahmad Ghazali.
Àfá Ahmad Ghazali.
Ìsàlẹ̀ Kòtò.
Ìsàlẹ̀ Kòtò.
Classmate ni wọ́n.
Classmate ni wọ́n.
Àwọn Àfá Saliu Sensor, classmate ni wọ́n.
Bàbá wa tó jókòó yìí, Saliu Sensor, classmate ni wọ́n.
But classmate tá ń wí ẹ, wọ́n jura wọn lọ, wọ́n jura wọn lọ lọ́jọ́ orí.
Classmate táwọn wí, wọ́n jura wọn lọ́jọ́ orí.
So àwọn yẹn, bó ṣe rí nìyẹn. First set, àátún ká àwọn míì, ká àwọn míì. Inú wọn ni Ọlọ́run kó foríjì Justice Ahmed Bigore.
Àmín. Rahimahullah.
Inú wọn ni Professor Baki.
Hafizahullah.
Inú wọn ni Professor Hamza.
Hafizahullah.
Ó wá wà bẹ́ẹ̀. Níbo ni wọ́n wà?
Gbogbo ìgbà táwọn yìí ń bo ni wọ́n wà.
Okay. Má dá dúró bẹ́ẹ̀ lè ní. Orí ló bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, ó ti tọwọ́ bọ̀. Máa bì sí lọ́wọ́.
Hayyakum Allah. Hayyakum Allah.
Èwo ni kó máa dọ́jì, kó máa pẹ́ kọ̀kọ̀, kó máa ṣe kíní, wàá máa ṣe bí eku ajẹ́nifẹ́ni. Èkúté ilé.
Èkúté ilé ajẹnifẹ́ ni ó ti tanná wọ́rọ̀, ó sì gbọ́.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Àwọn èèyàn ó máa béèrè pé kí ló ṣe fún ẹ?
Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe fún ẹ?
Àdákẹ́.
Dídákẹ́. Dákẹ́, yéwí tó ń wí mọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó ń gíyàn lè kanná.
Ẹni tó ń gíyàn lẹ́ẹ̀kanná yìí Yóò tọwọ́ baṣọ.
yóò tọwọ́ baṣọ. Yóò gé.
Yóò gé.
Yóò tọwọ́ baṣọ.
Yóò tọwọ́ baṣọ.
Yóò gé.
Yóò gé.
So ó wá débi pé kí n mú ọwọ́ yẹn dúró síbẹ̀ báyìí.
Tó wá kù ní pé ká mú ọwọ́ yẹn dúró síbẹ̀ báyìí.
Èmi náà ó gé.
Bàbá ó gé ọwọ́ náà.
Bó ṣe rí nìyẹn.